Nigeria, 1985. On August Senate Cross ushering in the Babangida era.
Ìgbà àti àsìkò kan wà nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tó báni lẹ́jà fún, eléyìí tó sì mú àyípadà dé bá bí nǹkan ṣe rí kó tó wá padà mọ́ àwọn aráàlú lára. Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún Ààfin Ìmọ̀ fún tòní. Ààfin Ìmọ̀ fún tòní ni yóò máa dá lórí ìgbà ayé ológun ti Babangida. Ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 1985 ló jẹ́ ọ̀kan lára àwọn ìgbà àti àsìkò tó báni lẹ́jà fún láìròtẹ́lẹ̀ nílẹ̀ Nàìjíríà. Lọ́jọ́ náà, Ọ̀gágun Ibrahim Babangida ló dìtẹ̀ gbàjọba tó sì yọ ọ̀gágun tó wà lórí àlééfà nígbà náà, ìyẹn Ọ̀gágun Muhammadu Buhari, kúrò lórí àga ìṣàkóso. Lásìkò yìí ní ètò ọrọ̀ ajé dẹnu kodò pẹ̀lú ọ̀wọ́n gógó àwọn nǹkan àti inú fu àyàfu àìbalẹ̀ ọkàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní ò sì mọ ibi tí ọ̀rọ̀ náà ó já sí. Ìjọba ti Babangida eléyìí tó jágbà yìí ló ṣèlérí àtúntò àti àyípadà ọ̀tun, eléyìí tó sì tètè di ìlú mọ̀ọ́ká fún àwọn ìwà ọlọ́gbọ́n àti ìṣèjọba rẹ̀ tó mú yányán. Àsìkò ìdarí yìí ló mú ìyàtọ̀ tó ń ti àtúntò tuntun dé bá ẹ̀ka ètò ọrọ̀ ajé, àtúnṣe ètò àwọn ọmọ ológun àti èròǹgbà rere fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ìṣèjọba Babangida ló bí ìfikùnlukùn lórí ìjọba alágbádá, ipa tí ìṣèjọba ọmọ ológun kó nínú òṣèlú àti ìwọ̀ntúnwọ̀nsí láàrin lílo agbára tó ń ti ìkákòyàwọ́. Fún ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àsìkò yìí ló jẹ́ àkókò ìrètí, àìdánilójú àti ìṣọ́ra. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kan gba àyípadà yìí, bẹ́ẹ̀ làwọn kan sì bẹ̀rù àìdúróṣinṣin ìjọba yìí. Ìṣèjọba ológun yìí ní kò kàn mú ìyípadà nìkan dé bá àti darí, ṣùgbọ́n ó fi àmì lélẹ̀ nínú ìtàn ìṣèjọba ilẹ̀ Nàìjíríà. Ó jẹ́ ohun tó ń ránni létí pé ipò agbára lè yí padà lójijì àti pé ìpinnu àwọn èèyàn péréte lè yí ayé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn padà. A ò ní rí jù báyìí lọ lórí Àfihàn fún tòní. Ẹ tún pàdé wa lórí àkọ́tún mìíràn fún Àfihàn. Títí ìgbà mìíràn tá a máa láǹfààní àti pàdé, káfíńrì àtayọ̀ káfí pàdé. Ó dìgbà kan náà.
Boost your vitality and unlock your potential with the ultimate sperm booster combo pack. Kick stomach ulcers out of your body with Faforon and Spidex 19. Fight against dementia with Faforon and Salud. Order now.
Graphics promo, strategy too. I go package and well for you. No dolly zone, we dey bring fire. Creative spark where your brand require. Multimedia king, make we take it higher. Aroye Oba na the boss supplier. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spots. Let's go, we dey run the show. Sure you know. Oba, Oba, yeah, Aroye Oba. Oh yeah, your one-stop spots. Let's go, we dey run the show. Sure you know. Sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show. Sure you know, sure you know. Oba, Oba, yeah, I know you, Oba. Oh yeah, the one-stop spots. Let's go. We dey run the show. Sure you know, sure you know. From radio wave to social space, content where they blow like Chris. Graphics promo, strategy too. Aroye go package and well for you. No dolly zone, we dey bring fire. Content where they blow like Chris. Graphics promo, strategy too.
Why Double Red Rose? It fights free radicals, supports natural detoxification, and boosts immune defense. Double Red Rose in the Stout. Looking for a powerful herbal product that supports your body from the inside out? Double Red Rose is specially formulated with 12 powerful herbal ingredients to help cleanse, protect, and energize your body naturally.
Ìrọ̀rùn dé o, ẹ̀yà.
Dé Carolink ló mú rọrùn tọ̀yìn wá o, ìrọ̀rùn ti dé.
Bẹ́ẹ̀dẹ̀ ọmọ bíi ẹ̀dá ẹgbẹ́ ẹgbẹ́ ńlá, Ọlọ́run má jẹ́ kó ń tọ̀hún sáré kú sórí asán. Báyé bá ti wá ń yí, ká máa bá yéyé, bí ìgbà bá ń yí, ká máa bá gbà yé, torí ẹni tí ò bá gbà yé, olúwa rẹ̀ á bá gbà lọ ni. Èyí ló jẹ́ máa ké sí gbogbo ẹni tó rí gbáláwo re kò gbọ́ mi lásìkò yìí láti máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la tí yóò wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Bọ́gọ̀ọ̀rọ̀ èèyàn ṣe ń pariwo pé ìlú le, bẹ́ẹ̀ làwọn kan rọ́nà gbé gbà. Ẹni tó ní plan A and B, àwọn gan tún wá plan C, torí pé àṣekúnlówó kí wọn náà má bàa wá káwọ́ bọ̀tán lásán. Máa bọ̀ síbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ọ̀nà ọ̀la lórí bá a ṣe fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò, tẹ́lẹ̀ gọbọ yóò sì máa wọlé fúnni láì tàpá sí òfin. Iléeṣẹ́ Carolink ló ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ọ̀fẹ́ sì ni. Lórí bá a ṣe ń fẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣokòwò ní ó wáyé ní second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, nílùú Ìbàdàn.
07085126887.
Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí ńlẹ̀tọ̀ ìdánilẹ́kọ̀ọ́ wáyé, ọ̀fẹ́ sì ni, láago 10 òwúrọ̀, second floor, ATM Plaza, opposite Bode Bus Stop, Báṣọ̀run, Ìbàdàn.